Yorùbá tó sọ wípé àfàìlà ọjọ́ tójú bá là máa ń là kedere. Mo mà kí í káàbọ̀ níbi tẹ̀tí wà lónìí, nítorí pé àfàìlà ọjọ́ ó ti jẹ́ kí a là kedere báyìí. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Lọ lórí Kílárí Gbọ́ TV. Tèmi tẹ̀ mọ̀nà Àbọ̀ládé lèmi jẹ́. Ẹ ń bá a kálọ lórí ètò tòní, à ń bọ̀ ná. Bó ṣe lọ lágbèlè àmúlòdò lẹ́nìí, a fẹ́ sọ̀rọ̀ nípa òṣèré oníṣe lóbìnrin Tóyìn Abraham àti Yvonne Jẹ́gẹ́dẹ́. Kí wọ́n ní nǹkan tá a fẹ́ sọ nípa àwọn méjì bí kìí ṣe wípé láìpẹ́ náà ní àrí tí arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́ tí ó gbóríyìn fún ìmúra arábìnrin Tóyìn Abraham gẹ́gẹ́ bí Madam Wòlíì, Madam the Prophetess. Àmọ́ níṣẹ́ ni Tóyìn Abraham kò fi èsì sí àtẹ̀jíṣẹ́ tí arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́ fi ránṣẹ́ sí. Kí ni nǹkan tí ó fà á? Gbọ́n nǹkan tí ó fà á pátápátá tí Tóyìn Abraham fi dáhùn gẹ́gẹ́ bí èròǹgbà àwọn ará ìlú náà ni a máa fi fún yín ní agbo ìròyìn. À ń bọ̀ lórí ètò. Tóyìn Abraham kọ ìpàkọ́ sí arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́ lẹ́yìn tí ó ń gbóríyìn fún ìmúra rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Láìpẹ́ yìí ni arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́ túwìtì ọ̀rọ̀ kan síta lórí bí àwọn òṣèré ṣe máa ń gbé eré àgbéléwò lọ sí sinimá bíi Pure Water. Ó wá kọ ọ́ báyìí wípé, "Today they are on set shooting and next minute they have the cinema date. Next tomorrow the movie don enter cinema. Dem go soon turn Nigeria cinema to YouTube. Tó bá sì sọ nǹkan kan, wọn á ní òun jowú ni. Ojú pẹ̀lú omijé ayọ̀, ọgbọ́n àti má lè sòdodo nípa nǹkan kan ni. Abeg, make una shift with una guilty conscience o." Bẹ́ẹ̀ ni Yvonne Jẹ́gẹ́dẹ́ ṣe sọ. Lẹ́yìn tí tweet Yvonne Jẹ́gẹ́dẹ́ bọ́ síta ní àwọn èèyàn sọ wípé níṣẹ́ ló ń dọ́gbọ́n bu Tóyìn Abraham ni. Paríparí rẹ̀, Tóyìn Abraham fi àwòrán ìmúra rẹ̀ bí ó ṣe múra gẹ́gẹ́ bí ìyá wòlíì fi ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára, tó sì kí àwọn olólùfẹ́ rẹ̀. Ó wá sọ fún wọn wípé ẹ dárúkọ ìyá wòlíì tí mo jọ, òun á sì lọ kí ìyá wòlíì náà sí ilé. Àtẹ̀jíṣẹ́ yìí ni arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́ fi dáhùn sí, tó sì sọ wípé, "Looking gorgeous, sis." Àmọ́ òun níṣe ni arábìnrin Tóyìn Abraham máa fún ní ẹ̀là ojú kan bí kò ṣe like comment arábìnrin Yvonne Jẹ́gẹ́dẹ́. Bó ṣe lágbèlè àmúlòdùn, àfẹ́sọ̀rọ̀ nípa ọ̀gálà fújì Alhaji Alabi Pasuma náà ni a gbọ́ wípé wọ́n fẹ́ fi ọmọ wọn kejì lọ́kọ, arábìnrin Barakat. Gbogbo bó ṣe lọ nípa ìròyìn yìí àti ọjọ́ tó fẹ́ ṣègbéyàwó náà ni a máa fún yín lágbolé ìròyìn. À ń bọ̀ lórí ètò.
Some dey try to dey block my way, oh, they no understand. Some dey try to dey judge my case, oh, but they no understand.
Ọ̀gá ńlá fújì Alabi Pasuma ti ṣetán láti fi ọmọ wọn ìkejì lóbìnrin fọkọ. Ìgbéyàwó Barakat yóò wáyé ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún yìí. Alhaji Ajibola Pasuma, ẹni tí a mọ̀ gẹ́gẹ́ bí apàṣẹ orin ọ̀rọ̀bọ̀kíbọ̀, máa ti gbogbo gbàgede ibi tí wọn yóò ti ṣe ìgbéyàwó yìí pa ráúráú ní ìlú Èkó, nítorí ọ̀kan gbòógì olórin fújì ni ó fẹ́ fi ọmọ lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ ìlú mọ̀ọ́ká olórin ni yóò máa kọrin lọ́jọ́ náà, bíi Máyégún ilẹ̀ Yorùbá Alhaji Wasiu Ayinde tí gbogbo ayé mọ̀ sí K1. Nítorí nígbà tí K1 ṣe ìgbéyàwó fún àwọn ọmọ wọn mẹ́ta lóbìnrin, Alhaji Alabi Pasuma náà ni ó ṣe pòkárí àwọn olórin yòókù lọ sí ilé ńlá wọn tí a mọ̀ sí mansion lédè Gẹ̀ẹ́sì. Àwọn èèyàn ṣe àpèjúwe Alabi Pasuma gẹ́gẹ́ bí Afẹ́nifẹ́re. Òun ló yẹ kó di ẹni táyé wárìrì fún lágbolé orin kíkọ, nítorí ó tún jẹ́ oníwà ìrẹ̀lẹ̀. Ọlọ́run bùkún Alhaji Alabi Pasuma pẹ̀lú àwọn alálùbáríkà ọmọ bíi Wasilat, Barakat, Amira, Ọpẹ́yẹmí, Sultan, Waris àti Aliya. Wọn ò sì lè ṣe aláìmáfi orin kí àwọn ọmọ tí Ọlọ́run fi jíǹkí wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ni yóò máa tíyà tíyà lọ síbi ayẹyẹ ìgbéyàwó yìí, púpọ̀ jùlọ àwọn Pasuma tó wà nílùú òkè òkun, àwọn náà yóò máa wáyé fún ìgbéyàwó náà.
Na quality do, na quality, quality do. I say na quality do, na quality, quality do. Na quality do. I say na quality do.
Bó ṣe lọ lágbẹ̀lẹ̀ àmúlòdùn báyìí, a fẹ́ sọ̀rọ̀ nípa arábìnrin Ṣadé Ládìpọ̀.
Tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àwọn obìnrin tí wọ́n bu ẹnu àtẹ́ lu Chioma aya Davido tí a rò pé fẹ́ fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, nítorí pé arákùnrin Davido náà ti fún Chioma ní love assurance. Ó ní, "I give my baby assurance." Àmọ́ assurance náà, àti mọ̀ gbogbo assurance tó ti fún Chioma báyìí, nítorí pé àti ìgbà gbọ́rọ̀ ìgbéyàwó, kódà gan ọ̀rọ̀ ìtúká là ń gbọ́ láàrin Chioma àti Davido, bó ti pé àwọn méjì ò tí bọ́ síta láti jẹ́ kí a mọ̀ bí òótọ́ ni àbí irọ́ ni. Àti wípé gan ọ̀rọ̀ yìí tí wọ́n ní àsìkò pẹ̀lú arábìnrin olórin ti ìlú Brooklyn tí orúkọ rẹ̀ jẹ́ Enisa Nikaj. Arábìnrin yìí, tẹ́ bá ní ká wo orin rẹ̀ dáadáa, orin rẹ̀ ní kìmí dáadáa, ó sì wá rẹwà, ó ti wá pupa délẹ̀, ó ti yẹ yíbẹ̀ yẹ. Arábìnrin Enisa Nikaj náà nàrí tó fàtẹ̀jẹ́ ránṣẹ́ síta pé Davido ti ń kọ́ òun láti sọ Pidgin English. Àwọn èèyàn wá wò pé, ah, Davido ń kọ́ ẹ láti sọ Pidgin English, kì í ṣe wípé bí láti rí Pidgin English àdìpé lẹ́yìn ìparí ọdún yìí, àdìpé Enisa Nikaj àti Davido ó ti fẹ́ra wọn. Àmọ́ Enisa ti sọ wípé rárá, òun ò ní kọ̀kọ́ ṣe pẹ̀lú Davido, pé bọ̀dá lásán ló jẹ́, láti bí bọ̀dá lọ síbi ìfẹ́. Ẹ wo, èmi ò tiẹ̀ mọ̀ yẹn ná. Àmọ́ arábìnrin Ṣadé Ládìpọ̀ ó bọ́ síta báyìí láti jẹ́ kí àwọn obìnrin tí wọn kò mọ àyè wọn àti ọ̀nà tó gbà láti sọ̀rọ̀ sí Chioma pé kò sókun fẹ́rẹ̀ mú dáadáa. Ó bọ́ síta láti gbèjà Chioma wípé kò jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fún yín ní gbogbo nǹkan tí arábìnrin Ṣadé Ládìpọ̀ sọ. À ń bọ̀. Gbajúmọ̀ lóbìnrin Ṣadé Ládìpọ̀ ti sọ̀rọ̀ jáde o látàrí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lu Chioma, àfẹ́sọ́nà olórin lọ́kùnrin Davido tẹ́lẹ̀ rí tó ti di ìyá ọmọ rẹ̀ báyìí, ẹ̀yìn òun baby mama. Arábìnrin Chioma tó gbajúmọ̀ sí lóde òní yìí lórí microblogging platform, àmọ́ àwọn ọ̀rẹ́ kẹlẹ́wọ̀ lóbìnrin ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí níbi wípé kò fi ọpọlọ lò pẹ̀lú Davido nígbà tí ìfẹ́ àárín àwọn méjèèjì ṣì ń gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gangan. Ṣùgbọ́n òun arábìnrin Ṣadé Ládìpọ̀ ti wá síta nítorí àwọn obìnrin wọ̀nyí tí wọ́n ń bú Chioma. Ó sọ̀rọ̀ báyìí wípé obìnrin kóbìnrin tó bá bú Chioma nínú ipò tó wà yìí tó sì fi ṣe ẹlẹ́yà, orí rẹ̀ kò pé o, àti pé kí wọ́n lọ fi ojú ara wọn tọrẹ fún kò ṣọkùnrin kò ṣọbìnrin Bobrisky. Ó sì ní àwọn obìnrin bẹ́ẹ̀ wọn kì í ṣe obìnrin wọn bí kì í ṣe wípé olùbàjẹ́ ni wọ́n, eyín haters, loser and miserable. Bẹ́ẹ̀ ni ó ṣe ṣàpèjúwe àwọn obìnrin tó ń bí Chioma. Bó ṣe lọ lágbo òṣèlú lónìí, ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó ti fagilé títí SIM card pa tí kò bá ní àsopọ̀ pẹ̀lú National Identification Number. Gbogbo nǹkan tí ẹ ní láti gbọ́ nípa ìròyìn náà ni a máa fún yín, àti pé kí lorúkọ adájọ́ tó gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́, gbogbo ẹ̀ náà ni ẹ ó máa rí gbọ́. À ń bọ̀. Àjọyọ̀ dé bí ilé-ẹjọ́ ṣe fagilé títí SIM card tí kò bá ní àsopọ̀ pẹ̀lú NIN. Ilé-ẹjọ́ the Federal High Court ti ìlú Èkó ti fagilé títí SIM card tí kò ní àsopọ̀ pẹ̀lú National Identification Number. Ẹ̀ka Mínísítírì Ìgbóhùnsáfẹ́fẹ́ àti Ẹ̀rọ Ètò Ìṣúná, ẹ̀yìn Ministry of Communication and Digital Economy, sọ wípé láti ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún yìí làwọn máa ti SIM card pa fún ẹnikẹ́ni tí kò bá ní àsopọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú NIN wọn. Àmọ́ igbákejì ajàfẹ́tọ̀ọ́ ọmọ ìlú, ìyún Vice President of the NBA and Human Rights, agbẹjọ́rò Monday Ubani, ti kọ̀wé lọ sí ilé-ẹjọ́ wípé ìgbésẹ̀ àwọn iléeṣẹ́ Nigeria Communication Commission lórí SIM card gbọ́dọ̀ dẹ́kun. Ó ní yóò ṣe ìpalára fún àwọn ọmọ ìlú orílẹ̀-èdè Nàìjíríà àti òfin ilẹ̀ wa lábẹ́ òfin ilẹ̀ Nàìjíríà, section 39 subsection 1 àti section 44 subsection 1 of the 1999 Constitution. Bákan náà, agbẹjọ́rò Ubani tún bẹ ilé-ẹjọ́ wípé kí wọ́n fi oṣù 2 kún ìgbà tí wọ́n yóò ti SIM card ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ àwọn ará ìlú pa. Bákan náà, ó tẹ̀síwájú pé pẹ̀lú àrùn COVID-19 tí ń bẹ nígboro, níṣe ni a ó máa fi ẹ̀mí àwọn ará ìlú wéwu nígbà tí bá ní kó lọ tò sí gbọ̀ngàn NIN. Ó ní pé kí wọ́n sún síwájú sí díẹ̀ fún ará ìlú. Bá ti máa rí mọ́ rèé lórí ètò tòní, oníyanṣẹ́ ọlọ́kàṣe Tèmítayọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́ o. Ká tún fi rí pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ̀ lórí ètò bákan náà. Ire o, gbàngbà.